أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. Òkè Ọlọ́run.
Allah.
Àbáni falizanul kauni anihu nàtíkùn. Ọba tó jẹ́ pé gbogbo ohun tí ń bẹ láyé, gbogbo kó wá lọ́tọ̀ náà ti ń gbà sọ̀rọ̀ lọ́run lọ́tọ̀ọ̀tọ̀. Iléyá ló dé yìí, tálíkà ń sọ̀rọ̀ Ọlọ́run pé hey, báwo láti ṣe é? Olówó sì ń sọ̀rọ̀ Ọlọ́run lára kó wọn rárá kún mi. Ẹ̀nà hadal mulka lillahi samad. Aláàrẹ̀ ń bẹ lọ́sípítù tó ń sọ̀rọ̀ Ọlọ́run lórí àlàáfíà. Ẹlòmíín sì ń bẹ tálàáfíà ń yọ lẹ́nu. Gbogbo eléyìí náà ní ń tọ́ka pé ìkápá ayé yóò sí lọ́wọ́ ẹnìkan. Ìkẹ́ Ọlọ́run ọlọ́lọ́run fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Lára títí Ànábì Mọ̀lánà Sheikh Ahmad Tijani.
Radiyallahu ta'ala anhu.
Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim.
Radiyallahu ta'ala anhu.
Mọ̀lánà Sheikh Adam Abdullahi Ilori.
Radiyallahu ta'ala anhu.
Mọ̀lánà Sheikh Kamaluddin Al-Adabi.
Radiyallahu ta'ala anhu.
Ọwọ́ ìdórí àwọn bàbá wa àgbà Mọ̀lánà Ashe Miskin Billahi Tinubu radiyallahu ta'ala anhu. Gbogbo àwọn bàbá tí mo dákọ̀ yìí, àwọn ní fi ń kí àwọn bàbá wa níkàlẹ̀. Èyí tó jẹ́ pé wíwá wọn ní ààyè yìí ọ̀rọ̀ ni, gẹ́gẹ́ bí àwọn àbá wa ti ṣe sọ síwájú. Àwọn bàbá wa tí mo fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, Fadilatu Sheikh Al-Mad'u bil Ihtiram Mufti Diyar al-Ilori Sheikh Suleiman Farouk Oníkíjìpá.
Adama Allahu hayatahu.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́.
Àmín.
Ní ọjọ́ ìjẹrin, nígbà tí a wà ní kábàrí, táwa fẹ́ kó mbẹ́, bàbá sọ gbólóhùn ọ̀rọ̀ kan tó sì papò wá lẹ́kún. Mo wá wo ìṣesí tiwọn náà níjọ́ náà, mo wá rí i pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ànábì ṣe sọ pé innal qalba la yahsun, bí nǹkan bá dé bá ẹ̀mí ní ẹ̀mí òdodo ní nǹkan tí kò dùn mọ́ ni, ọkàn gbọ́dọ̀ fi àìdùnmọ́ rẹ̀ hàn. Níjọ́ náà tá a fẹ́ yípo bàbá ń tò afáwa sáàmì, àwọn ọmọ lọ báyìí, àfiọ́lẹ̀ fọlọ́. Nígbà náà ni ọ̀pọ̀lọpọ̀ tí omi ojú wọn ń bẹ ń tòsí, torí ní pàkọ́ lomi ẹkún ẹlòmíì wà. Àwọn tó mi ojú wọn ń bẹ ń tòsí, wọ́n bẹ̀rẹ̀ sí í dá mi lójú, wọ́n bẹ̀rẹ̀ sí í dá mi lójú. Bẹ́ẹ̀ bá tún wá wo ọjọ́ ti tòní yìí náà, ọ̀rọ̀ ló wà ńlẹ̀ yìí, sọ̀rọ̀sọ̀rọ̀ ló jókòó yìí tí gbogbo ayé sì fẹ́ gbọ́rọ̀. Kọ̀ wá sí wọn tó fà á tí wọ́n fi fi ọ̀rọ̀ lẹ̀ lónìí tó tayọ pé láti fi hàn pé a ikú Khalifa wa Fámi ọwọ́ mi lára, ọwọ́ mi nínú ẹ̀jẹ̀. Ọ̀kan nínú àwọn àfáà ó ní mọ́tòlẹ̀ àhíbà, ẹ̀rí ikú ọkọ ní fìràkùlẹ̀ àhíbà ashaddu minal maut.
Kéèyàn má rí olólùfẹ́ ni ìsọ pé olólùfẹ́ yẹn ó pín sí méjì. Ẹni tí wọ́n ń fẹ́ ìtumọ̀ rẹ̀, ọwá lè máa fẹ́ òun kó má fẹ́ ọ padà. Ìfẹ́ nìní ọmọ dàwọ́ láàmú, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé níbi tí ìfẹ́ bá pọ̀ sí, ibẹ̀lẹ̀ ta èrò ọ̀pọ̀ sí. Ó ní tí irú ẹni bẹ́ẹ̀ bá kú, àbí tá a bá yára ẹni pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀ tá a ríra ẹni, ashaddu minal maut, ọlọ́lágbá ju kú gan lọ. Olólùfẹ́ firakuli ahiba, ìwà yára ẹni olólùfẹ́, ẹni tí ń fẹ́ ni, ẹni tá ń fẹ́ sẹ̀mọ̀ kó di méjì, tí ẹni tí yàtọ̀ sí ẹni tá ń fẹ́ tí ò fẹ́ ni, ẹni tí ń fẹ́ ni tá ń fẹ́ wọn náà àwa rí mọ́. Ó ní ashaddu minal maut. Àbá wa béèrè pé tọ́ba wa rí bẹ́ẹ̀, yíya rẹ ni olólùfẹ́ tálẹ́ni nǹkan wá ṣe jù nù àwọn méjèèjì, ẹni tí ń bẹ ní nǹkan ṣe ní abẹ́ni ọ lọ. Téèyàn bá fojú inú wò dáadáa, ẹ̀yẹ́ ó rí i pé kò sẹ́ni tí nǹkan ò ṣe, ṣùgbọ́n tẹnìkan ó ju tẹnìkan lọ. Alákọ̀ọ́kọ́, faqdu shakhsiyatihi. Téèyàn bá fẹ́ yẹn, gbogbo ohun tó ń bá ń rí yóò sì mọ ọjọ́. Ẹ wọ bàbá wa ṣe Ibrahim alárajẹ tí wọ́n jókòó yìí, bẹ́ẹ̀ bá sì dá ṣe Sàmínú mọ̀tọ́ bá rí wọn, ó sì pè á ṣebí Sàmínú náà nì. Ìfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Téèyàn bá nífẹ̀ẹ́ yẹn, gbogbo ohun tó bá rí yóò sì mọ ọjọ́ ń tọ̀. Faqdu shakhsiyatihi. Ẹlẹ́ẹ̀kejì ni fákìlù manfa'atihi. Ẹjọ́ tó bá kankan lò ó, tá a wá rí tẹ́ni tó wá bọ́ bí ọ̀kájú ẹ̀ àpèkáàsà tí lágbájá bá ń bẹ ni, pàápàá ẹni tí ń rọ́ èdè ẹni, ẹ rí i pé ó ti máa hán ẹni, ó ti mọ̀ sí sí ẹni, ó ti máa gbé kalẹ̀ ẹni, ọmọ ibi tó yẹ kó dá sọ̀rọ̀, ọmọ ibi tó yẹ kó dákẹ́. Toró àrọ́ wá sí mi àmọ́ pọ́n wá sí lákọ̀ọ́sẹ̀. Èèyàn mọ̀ wá rántí bẹ́ẹ̀. Amẹ́nitọ́ lọ, ohun tó ṣeun tó ga jù òun náà ni pé hadithi anabi lálẹ́ fi yanjú òun.
Sallallahu alaihi wasallam.
Pé idha mata bunu Ádámà inqata anhu amalu, ohun tí wọ́n mọ̀ ṣe tí wọ́n mọ̀ rìkọ́dù ẹ̀ dàrẹ́tì, ó dópinnu nígbà tó ti dúró, nígbà tí ò sí láyé mọ́. Ohun tó ṣèwọ̀n jù nù ni tí ì bá ṣe pé ohun tá à ń bá ń tún ṣe fún àwa fi gbogbo eléyìí náà bẹ Ọlọ́run ọba tí mú ní dúró, kó bá mú àwọn bàbá wa dúró.
Àmín.
Kó sì bá wa dá wọn ní ọkàn lé.
Àmín.
Ọlá Al-Qur'an ní ọ̀dọ̀ Ọlọ́run.
Àmín.
Bí mo ṣe kí bàbá, mo tún kí àwọn bàbá wa lẹ́gbẹ̀ẹ́ wọn bákan náà, àwọn bàbá wa láti ìlú Ìlọrin, àwọn bàbá wa Sheikh Uthman Al-Faruq Oníkejìbá.
Ya man la khayr.
Ọlọ́run jẹ́ àyè pẹ́ o.
Àmín.
Ọ̀rọ̀ mi ò ní pọ̀. Bàbá wa Sheikh Ibrahim Yasin, mo kì í. Bàbá wa Gbàgedoma, mo kì í. Bàbá wa Ìmáàmù Zumura tí wọ́n ń gba gbogbo wa lálejò, mo kì í. Àwọn tí wọ́n jẹ́ aṣojú bàbá wa Sheikh Elias Al-Imam Sheikh Yakub Abdullahi Ìlọrin, mo kì í o. Mo kí gbogbo ẹbí Sheikh wa Thani lápapọ̀, àtọmọ, àtaya, àtẹ̀yìn ẹbí. Mo kí àwọn ìyá wa níkàlẹ̀, àwọn ìyá wa Àyàmáàní, ọlọ́ba dúró tì yín.
Àmín.
Mo fi kí gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo olú ọ̀jẹ̀ owó dé lápapọ̀, mo kí yín.
Ọlọ́mọ bàálù ọ̀jẹ̀ owó jíjẹ́.
Àmín.
Àti gbogbo olú ẹnì kọ̀ọ̀kan wa náà.
Àmín.
Nígbà tí lè ṣẹlẹ̀, bàbá imam, à ń sọ pẹ̀lú àwọn àfáà pé ọ̀jẹ̀ owó dé, ọ̀jẹ̀ owó dé, ọ̀jẹ̀ owó dé, ẹ̀jẹ̀ kún fàdùà ń bẹ̀. Àfáà wa Kamil Abdulaziz méjì wa ní mọ́kàzì bá ti rò wọn náà wálé bí ọdún mélòó ni, tó sì ní ìwúlò, tó sì lápá. Ìgbà títí ṣé wa sáàmì tó tún wá ṣẹlẹ̀, mo wá rí wípé ọmọ ìlú kọ̀ọ̀kan ń jẹ́ aṣojú ìlú kọ̀ọ̀kan. Tí àwa ọ̀jẹ̀ owó dé tá a bá mọ̀ ọ́, aṣojú ọ̀jẹ̀ owó dé lọ́dọ̀ bàbá wa òun lọ́dọ̀. Ẹ ní aṣojú nínú ilé ìgbìmọ̀ aṣòfin mọ́nù. Ó yé wa báyìí, torí nǹkan a máa ṣẹlẹ̀ nígbà míì, ẹlòmíì àfojú kúkúrú wò ó pé àwọn ẹbí rẹ̀ lọ́kàn. Ṣé wàzámi àwọn tí wọ́n jẹ́ méjì wọn, wọ́n wà ń kalẹ̀. À ń ṣe wa Mas'ud Pupa, wọ́n jẹ́ méjì àbáwa Sani lẹ́mọ̀kásì. Bẹ́ẹ̀ ni ṣé wa Yusuf Zaruji, méjì ni wọ́n nínú ọgbà táwọn ẹni tí ń ròyìn bàbá ṣe Sani. Àmọ́ níwọ̀n bá ọ̀rọ̀ tí wọ́n máa jẹ́ wáàsí bàdà a'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله
Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Lilladhina ahsanul husna wa ziyadatun wala yarhaqu wujuhahum qatarun wala zillatun.
للذين أحسنوا الحسنى وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذلة.
أولئك أصحاب الجنة هم
فيها خالدون.
للذين أحسنوا الحسنى وزيادة ولا يرهق وجوههم قتر ولا ذلة.
أولئك أصحاب النار.
Ashabul jannati.
هم فيها خالدون.
Náà torí pé àwa bí àwa gbọ́rọ̀ ni àmọ́ra ọ̀rọ̀ dání. Alukurani wa ní lilladhina ahsanul husna.
للذين أحسنوا الحسنى وزيادة.
Ọlọ́run ní gbogbo ẹni ọba ṣe eré láyé, lilladhina ahsanul husna, èèyàn ní yàfi bí sólóore, èèyàn láṣọre fún ní fi bí su padà, èèyàn láṣọre fún ní pé kí n lágbájá ṣe, èèyàn láṣọre fún ní pé kí n lágbájá jẹ́, èèyàn láṣọre fún yóò pàtì kí n tún ni mo dìsáàfù ẹ̀ ni.
للذين أحسنوا الحسنى وزيادة.
Àmọ́ lọ́hùn lilladhina ahsanul husna, gbogbo ẹni ọba ṣe eré, Ọlọ́run ní dáadáa ń bẹ ńlẹ̀.
Allah.
Èyí nìní ń fi wá lọ́kàn balẹ̀ lára ṣé wa záàmì, torí pé ìgbésí ayé wọn látilẹ̀ débi tọ́lọ́run ní kó dúró sí yìí, ìmọ̀ Ọlọ́run náà wọ́n fi wá.
Allahu akbar.
Wọ́n sì tẹ̀ láwọn ẹni Ọlọ́run, wọ́n sì gbà fáwọn ẹni Ọlọ́run. Inú àwọn ilẹ̀kùn tí wọ́n ní yí tètè mú ní débi ìyẹn ń lọ, ṣé wàzámìn ọ̀takùtì yìí tó lágbára rẹ̀. Àkọ́kọ́ lẹ̀kùn òun náà ni alẹ́kìdìmọ̀, kéèyàn jura ẹ lẹ̀ Fáwọn ẹni Ọlọ́run kọ́ máa ṣe kídímọ́ wọn, wọ́n ní bẹ́nu tí tètè mú ní débi téèyàn lọ́nu ayé. Bàbá wo ṣe wàdámì, ẹ rí i pé kídímọ́ ni láti bẹ̀rẹ̀. Wọ́n ṣe khidmatul Qur'an lára pé wọ́n lọ lè kéwú. Khidmatul Qur'an, wọ́n kéwú ó yé wọn. Khidmatul Qur'an wal Islam, wọ́n tún wá gbọ́wọ́ pé wọ́n fẹ́ ṣe Sufi, wọ́n wá tẹ̀lé àwọn bàbá wa tẹ̀mítẹ̀mí, tọkàntọkàn. Gbogbo orú eléyìí kì í gbé. Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim.
Yes, radiyallahu ta'ala anhu.
Ẹ rí i pé ọ̀pọ̀ ohun tí kó wọ́n máa béèrè ni bàbá ti dáhùn kalẹ̀. Bẹ́ẹ̀ bá wà lẹ́nu xidimọ́ yìí máa wọ́n máa wo kí ló fẹ́ tara xidimọ́ òun dà láwọn tí ń retí ohun téèyàn dà nínú ayé. Pé ọ̀dà ńgbà tí ń tẹ̀lé lágbájá sọ́kọ́lé, ńgbà tí ń tẹ̀lé lágbájá sọ̀rọ̀kọ̀, ńgbà tí ń tẹ̀lé lágbájá kí ó ṣe, torí pé àwọn nǹkan tayé wọn làwọn mọ̀ ní èrè ìdímọ́. Bàbá wa ní ẹni ọba mọ̀ nìna péré ìdímọ́ ni, èrè ìdímọ́ ni. Ó wá dàbí ìgbà tẹ́nìkan wá bí wọ́n léèrè pé ọ̀dà ẹni ọba wa kú sórí ìdímọ́ ńkọ́, tí ò tí ì parí kídímọ́ òun, tí kú wá dé tó wá kú, sọ wá jèrè ní àbí ọsọ́ọ̀tì. Bàbá wa ní alimọ́tò láyẹ̀ dúró máa ń kọ́ di sẹ́yìn dà, bal huwa rahatun liman qad rashada. Bàbá lè rí kéèyàn wà lẹ́nu kídímọ́ kọ́ wá tán síbẹ̀ láyẹ̀ dúró kọ̀sọ́kọ́sọ́ tí o tọ́dẹ̀yìn lẹ́ẹ̀mẹ́rẹ̀ ẹ̀yin lẹ́ẹ̀ dá èrè mọ̀ ohun tí ó tán lẹ́yìn ń pè lérè. Bàbá wa Sheikh Thani, mo fi wọ́n wé ọ̀kan nú àwọn àfa wa Sheikh Maruf Abdulsalam Yamba, ó sì ní àwa lọ́dún kan. Wọ́n wá tẹ̀lé àwọn sheikh wa, èmi mo mú dọ́dọ̀ àwọn sheikh wa, bàbá Sheikh Mas'ud. Wọ́n wá gbìyànjú, ó nífẹ̀ẹ́ bàbá dáadáa. Wọ́n wá jọ rìnrìn àjò láti ilẹ̀ yìí lọ Ghana, láti Ghana bọ́ sí Burkina. Ó wá di ọjọ́ Jímọ̀ tí wọ́n ń ṣe záwí. Ṣé Màrúfù wá jókòó lọ́gangan bàbá Sheikh Mas'ud báyìí. Ìgbà wọn bẹ̀rẹ̀ Allah Allah Allah, kọ̀ wá wo bí kankan mọ́, bàbá ní wò wọn sunkún. Láàárọ̀ ọjọ́ kejì ló wá jáde láyé. Ìgbà wá jáde láyé, gbogbo kó wá wá ń pé àjẹ́ ló pa Màrúfù. Ìròyìn yìí wá bọ́ sétí bàbá. Ẹ̀kú ṣé Màrúfù ọba wọn nú jẹ́ tó ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ. Bàbá wa ránṣẹ́ sí ṣé wa tó jẹ́ khalifa àwọn lónìí, Abdulhakeem. Òun wà ń Gánà pé Abdulhakeem bí n ṣe ń sọ̀rọ̀ nísinsìnyí mọ́ bá mi ní Burkina lọ́wọ́ gbéra. Ọjọ́ tí wọ́n wá ṣèjọ́ kẹrin báyìí, àwọn àfáà ti jókòó, bàbá wa lèmi náà ní síwájú pé gbogbo ẹ̀yin àjẹ́ Burkina, àkọ́bí mi ní Abdulhakeem ló kọ rẹ̀, tó bá ti pẹ́yìn lẹ́ bá pa Màrúfù ẹ̀ bá pa.
Allahu akbar.
Bàbá wa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, bàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, bàbá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Bàbá wa ní kẹwàá lè mọ̀ pé Màrúfù jèrè ibi tí ń lọ́nu. Màrúfù tẹ̀lé ni Ọlọ́run tó dodo, Màrúfù sòdodo pẹ̀lú ẹni Ọlọ́run. Gbogbo jọ́tẹ́ bá rí láyé èrè iṣẹ́ wùlẹ̀ rí. Wọ́n á sọ bẹ́ẹ̀ láti mọ̀ pé ọ̀rọ̀ gbogbo àwọn bàbá wa yìí a lè ṣe amọ̀bàgbà lóde lọ ni ọ̀rọ̀ tó ju rí Facebook lọ ni. Torí àfààní kàlámù náà náàrífò Nánú wà máa ń yà àrífò náà wà iná máa yẹ fún àmọ́ òfin náà sí máa yẹ fún àmọ́ náà pé ọ̀rọ̀ tí yín tẹ̀yìn bá sọ àwa lè tù, ọ̀rọ̀ tiwa táwa bá sọ ẹ̀yin ò tó bẹ́ẹ̀. Ẹni wọ́n bá gbọ́ wa yé tọ́mọ̀ wá lọ́rọ̀ wa lè yé. Àpèjúwe rẹ̀, kò sẹ́ni tí ó kọ nǹkan tí dókítà ò ní kà. Àmọ́ ẹ jí káwọn dókítà ń pé dókítà sáyẹ́ǹsì, dókítà kìnnì kan, dókítà àwọn tí ń tọ́jú àwọn èèyàn, dókítà hospital, alábẹ́rẹ́, ẹ jí ọkọ̀ nǹkan pòfẹ́sọ̀ ọ̀kàtì.
Allah.
Ìdínú ọ̀rọ̀ tí yán yá wa, ṣùgbọ́n tí wá ó dẹ̀yìn láàmú. Nígbà bàbá wa wí bẹ́ẹ̀, ẹnu àwọn àbá wa tí wọ́n kọ́ wa ń kéwú, wọ́n á wà ń jòkó. Nígbà wọn á gbọ́rọ̀ òun, ọ̀rọ̀ ni wá sí wọ́n yè méjì, ọ̀rọ̀ ni sí wọ́n yè méjì pé ẹ̀yin kìíní ìsàgbọ́rọ̀ yín dé. Èèyàn tí ọgbà mọ̀kádàmù pé á ní jọ́ tẹ́ bá rí ṣéwù lẹ́ẹ̀rí, kò tún á sí láyé mọ́. Nígbà tó lọ́hùn tí ó wá gbé, tí ó gbé sí ọ̀rọ̀ wa lọ́dọ̀ àáfàá wa àwọn gangan lọ́lọ́run wa lọ́ọ́ báyọ̀.
Allahu akbar.
Wọ́n á nígbà táwọn parí iṣẹ́, táwọn ṣàdúrà tán, ìhà táwọn ò fi lélẹ̀, àwọn já sáwùjọ kan, àwọn ará àwọn èèyàn wọn pọ̀ tí gbogbo kó wá wọṣọ funfun lọ, àwọn àfa ńláńláńlá wọn wà ń jòkó, agbo náà ti kalẹ̀, àwọn alásìkiri tí ń ṣe síkìrì. Wọn á ló kù ṣéwù kan táwọn ń retí. Ṣéwù wo wà ní, ṣéwù wo ni ó sọ̀rọ̀ láàyè yìí
Àwọn àgbà pọ̀ báyìí.
tí gbogbo àwọn jìnkòjìnkò wà nílẹ̀ yìí? Wọ́n láwọn náà wá ń bọ̀ wá, àwọn wá dúró lẹ́yìn agbo. Ńgbọ̀ ya wọ́n ní ṣéwù Màrúfù wá yọ ọwọ́ ara wọn wá kí àwọn, ó sì ká àwọn ọmọ kéwú lẹ́yìn. Ẹ̀gbọ́n ó kí àwọn tán, báwo lórin ọwọ́ òun ń fara pamọ́, òun ọtí ìfẹ́ kí wọ́n rí òun, asẹ́nìkan ti rí wọn bí gbogbo agbó ṣe dìde ni.
Allahu akbar.
Wọ́n wá fi àzíkèrè léde ṣé Màrúfù wọ ojú agbo. Ńgbọ̀ wá dọ̀hùn, ńgbọ̀ wá dọ̀hùn lọ́wọ́ àgbà máìkì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ṣe Ibrahim sọ pé alimọ́tò láàyè dúró máa ń kọ́ di sẹ̀yìndà báyìí wàrà àtù lè máa ń kọ́ di rọ́ṣàdà. Nínú àwọn aṣáájú, ọ̀rọ̀ yìí ni ó da ọ̀pọ̀lọpọ̀ láàmú. Sọ yẹ ká kí ọmọ eke mi kú oríire tó kú ṣáájú àgbàlagbà o. Àmọ́ ńgbà tá a dá nǹkan mọ̀ ń kọ́ ẹni yìí, ẹ wá ń sọ pé ó ti wù ú kóun kú ṣáájú ọ̀kan nú àwọn ẹni Ọlọ́run, torí pé tóun bá kú òun mọ̀ pé òun ni ó kírun sí òun là, ìkírun rẹ̀ sí òun la sì ní èrè inú èrè lọ́jẹ́ bò. Àmọ́ ńgbà tó ti wá lọ di pé ẹni Ọlọ́run ń kú ṣáájú òun, ẹ̀rù wà ń bà òun pé báwo ló kù tóun ó lò sẹ̀mí ayé òun lẹ́yìn. Ẹ̀rì pọ̀rọ̀ nínú ẹ̀ tóbi díẹ̀. Inú àwọn tó wá ṣe rìfáwù fún ṣéwà Màrúfù ńgbà tó kú, àbáwá ṣe Abdulrafin Aláyọ̀, wọ́n wá kọ rìfáwù sàtá ẹ̀yọ̀ kan nínú rẹ̀ náà ní fi kí ṣéwà Sámínù pé ó kú eríire. Bóun ti kọ́ níjọ́ náà ṣé Màrúfù lọ́kàn fún wọn ní kọ̀dífàzà fáwùzánì azima Màrúfù abudu salami kọ̀dífàzà fáwùzánì azima Màrúfù abudu salami, bó ti kọ́ níjọ́ náà. Àmọ́ ti ṣé wa Sámi pé kọ̀dífàzà fáwùzánì azima kàlífà ẹ́ Àlefa sámẹnu ọ̀jẹ̀ wí. Kọ̀dífàzà fáwùzánì azima Àlífà Sámínù Ọ̀jẹ̀wí.
قد فاز فوزا
Azima
عظيما.
Sámínù Ọ̀jẹ̀wí. Qad faza fawzan azima.
Àlífà Sámínù Ọ̀jẹ̀wí.
Èrè tí Àlífà Sámínù jẹ́ lè mọ́ yẹ lómi. Torí kọ́ mèrè kò sì mójú owó.
Allah.
Torí báyìí, gbogbo àwa tá a jọ jẹ́ ọmọ kéwú, àwa ló kù báyìí, kọ́lọ̀ ń já wa náà láṣeyọrí.
Àmín.
Torí pé kíndìmọ́ wọ́n ní jọ́tẹ̀ yẹn bá lóun ò ṣe é dímọ́ mọ́, ó lóun ọ̀fọ̀ mọ́ náà nù pé ń bí òun gbá oore dé yìí, ó tó gẹ́. Àmọ́ tẹ̀yìn ọba sì yé ṣe kíndìmọ́, yóò sì máa bá oore lọ ni, yóò máa bá oore lọ ni. Ọlọ́run wọlá gbogbo eléyìí náà, kàlífà wa Muhammadu Thani Ọ̀jẹ̀wì, Ọlọ́run bá wa gbà wọ́n lẹ́rú.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Àmín.
Ọlọ́run Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Gbogbo wa tí a tẹ̀lé àwọn bàbá wa láti Èkó, láti Ìlọrin, láti ibikíbi, gbogbo ìgbà tí a bá tún padà, Ọlọ́run jẹ́ á padà dáadáa.
Àmín.
Ọlọ́run jẹ́ á padà dáadáa.
Àmín.
Ọlọ́run jẹ́ á padà dáadáa.
Àmín.
Ọlọ́run wá jẹ́ á máa gùn lẹ́mìí.
Àmín.
Ẹ jẹ́ á máa gùn lẹ́mìí.
Àmín.
Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, àwọn bàbá wa, Ọlọ́run bá ṣàlékún àdúró ti fún yín.
Àmín.
Ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá la hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.